Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi pátápátá. A ti bọ́ sórí ètò àkókò ẹ̀rí látòkè wá. Tá a bá ti bọ́ sí orí ètò yìí, inú tèmi máa ń dùn nítorí pé ẹ̀rí, àwọn ẹ̀rí tó ṣe ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀, àwọn ẹ̀rí ìyanu, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní fi ibùgbé wa ṣe ilé náà nìyẹn. Àláṣẹ Ọlọ́run ọba. Ṣe wá rí ẹ̀rí tèmi àti tiyín ti tèní kò ní jẹ́ àpínlé láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ lẹ́rìí tá a bá ń sọ̀rọ̀ àkókò ẹ̀rí láti òkè wá, à ń sọ̀rọ̀ bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run alàyè tí Ọlọ́run ń lò, tí Ọlọ́run ń gba ọwọ́ wọn ṣe takuntakun, ìránṣẹ́ Ọlọ́run Prophet Olúwayẹmí Thomas, bàbá èṣù pòfo fúnra ara wọn. Wọ́n ti wà lórí ètò báyìí pẹ̀lú mi. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà. Àmín Jésù. Ẹ rọra sà. Bàbá wa wá láti ìjọ Christ Apostolic Church, ọwọ́ agbára Ọlọ́run tí ń gbani, Wolap Ministry. Ọwọ́ agbára Ọlọ́run yẹn ó máa sọ̀kalẹ̀ lórí ètò pẹ̀lú wa lénìí. Ẹ̀yin ṣàṣe kíní kan fẹ́mi, ẹ wá kan fìdílé bí mo ti máa ń sọ fún wa wípé ogun máa ṣẹ́, ìdè máa já lénìí. Gbogbo yín pátápátá tẹ̀ ti darapọ̀ mọ́ wa ní wákàtí àti ọ̀wọ̀ tá a wà yìí, ẹ tètè fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ pé àwọn alábàágbé yín káwọn náà ṣí móhùnmáwòrán wọn sí Kaftan Television Yorùbá channel 132 lórí StarTimes, káwájọ jẹ́ alábàápín oore àti iṣẹ́ ìyanu àti ẹ̀rí tèní ẹ̀, nítorí pé ó dá mi lójú gbangba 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 ni pé Ọlọ́run máa tún lo bàbá wa fún wa lẹ́ni. Bàbá wa, ẹ jẹ́ ká wulẹ̀ gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká má dènà pẹnu.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé, agbé ọ̀gá, gba ọpẹ́ wa.
Àmín.
Àwa má rí di ní ọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni gbogbo ayé ń bọ̀.
Yes sir.
Ọ̀rọ̀ tó ń fọhùn nínú ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó kanlẹ̀ tó kànkè. Ipa ńlá tí gbogbo ayé wá rí.
Kábíyèsí.
Àṣẹ tó ju àṣẹ.
Kábíyèsí.
Agbé ọ̀gá bàbá.
Ò ṣé o.
Ẹ̀rí àkókò yìí fún gbogbo ènìyàn. Ibi tó bá sí kò sí nǹkan kan bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó bá wà ní nǹkan pọ̀ sí.
Òun ni o.
Agbé ọ̀gá yàn, Olúwa gba ọpẹ́ wa.
Àgbẹ̀ ọ̀gá. Àmín Jésù.
Mo dúpẹ́ lórí gbogbo àwọn ojú tá a jọ ń dàpọ̀ lórí ìpàdé yìí. Wípé ìbànújẹ́ òjò wọnú ilé wọn.
Àmín Jésù.
Òjò pé pọ́ sí wọnú ilé wọn.
Àmín Jésù.
Ayérayé, mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ìwọ tó ń wò mí lákòókò yìí, wọn ò ní gbé pósí wọlé ẹ.
Àmín Jésù.
Ò ní bá wọn ní ìbànújẹ́.
Àmín.
Àwọn abániké, gbogbo ibi tá a ti ń wò mí ni mò ń sọ fún ẹ lẹ́yìn o. Abánikẹ́dùn, àwọn tó ń bọ́ bàtà ọ̀fọ̀ kiri, àwọn yóò ń sí níbi nǹkan rere, ìdí ìbànújẹ́ ni wọ́n máa ń wà.
Màlídà yàdàbà.
Mo gbàdúrà lọ́dún yìí, wọn ò ní mọ ní ọ̀nà rẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àṣẹ́gun kò yí padà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ atọ́kùn.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ kúṣẹ́ Olúwa sà. Olúwa máa máa ṣàgbára yín dọ̀tún.
Àmín.
Ẹ rọra sà.
Ẹ ṣé mà. Now, mo fẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀ ní ìjẹ́jọ́ náà láti máa bẹ̀rẹ̀ léni.
Yes sir.
Mo ń sọ nípa àlá rẹ.
Àlá rẹ.
Àlá rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbìyànjú, ló ń tiraka lákòókò yìí tí wọn ò lè jẹun tí wọ́n fẹ́ jẹ, nítorí pé ayé ti tọwọ́ bọ àlá rẹ̀.
Ayé ti tọwọ́ bọ àlá.
Bí alẹ́ èèyàn bá máa burú, ojú àlá ni. Bí ènìyàn bá máa kùngẹ́ ìbànújẹ́, ojú àlá ni.
Ojú àlá ni.
Na àlá, mo sọ fún wa ní ìjẹjọ wípé àlá dàbí fèrèsé tó ṣí sílẹ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ayé kejì lọ́hùn, torí pé ayé tó wà ń bẹ̀ yìí, ayé ọ̀tọ̀ nìyẹn, ṣùgbọ́n ayé tá à ń sọ nípa èyí, ayé ẹ̀mí, ibẹ̀ la ti ń ṣètò ayé ènìyàn.
Tó ṣí sílẹ̀. Kábíyèsí.
Àwọn tó bá wo, mo sọ fún ẹ pé ní pé àjẹ́ kan ò lè dúró lọ́sàn-án gangan sọ pé àjẹ́ ayé lòun fẹ́ jẹ́ lọ́nà, ṣùgbọ́n nínú ẹ̀mí wọ́n lè ṣe ohun tó ju bẹ́ẹ̀ lọ fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Náà tá bá lè sọ nípa àwọn alágbára ayé náà, mo sọ fún ẹ nígbà kan, mo ní lúkẹ̀, mo ní àwọn ènìyàn ayé, ayé kún fún ibùgbé ìkà.
Ibùgbé ìkà.
Ibùgbé ìkà. So ohun tá a wá ṣe lákòókò yìí nìyẹn. Gbọ́ mi lórúkọ Jésù Kristi, gbogbo ohun tó ń di àyànmọ́ rẹ lọ́wọ́, tó ń di àlá rẹ lọ́wọ́, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà, àánú máa fọhùn lórí ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Àṣẹ ọ̀run gan kò yí padà.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Atọ́kùn, ẹ jẹ́ ká wò báyìí.
Yes sir.
Tá a bá ń sọ nípa àlá, màá sọ fún wa wípé àwọn nǹkan kan wà tó yẹ kó mọ̀ kó lè mọ̀ bí àlá rẹ ṣe máa rí.
Yes sir.
Number one, o gbọ́dọ̀ mọ̀ nípa ayé tó wà nínú ẹ̀ yìí, nítorí Bíbélì sọ pé nínú ìwé Matthew chapter 13 verse 25 yẹn, ó ní nígbà tí ènìyàn sùn.
Matthew 13:25.
Yes ma. Aha.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ.
Nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fi èpò sínú àlìkámà, Ó bá tirẹ̀ lọ.
Ó sọ fún wa ní ìjẹjọ.
Yes, sir.
Na kò ní ìdí káàkiri yẹn.
Okay, sir.
Nínú ìwé Psalm 72 verse 20, ó ní ẹ júbà májẹ̀mú ni, nítorí ayé tá a wà ń bẹ̀ yìí, ó jẹ́ ayé ibùgbé ìkà.
Ibùgbé ìkà.
So tá a bá ń sọ nípa ayé, ohun tí wọ́n ń ṣe náà ni pé wọ́n ń tọwọ́ bọ kádàrá ènìyàn.
Kábíyèsí Ọlọ́run.
Na mo sọ kíní kan fún wa wípé tá a bá ń sọ nípa na kádàrá wa, inú ẹ̀ ni Ọlọ́run tó gbogbo ètò ayé wa sí. O fẹ́ bímọ ni, o fẹ́ ṣoríire ni, o fẹ́ láyọ̀ ni, o fẹ́ lọ́kọ ni, na yẹn ni pé o fẹ́ kọ́lé ni, o fẹ́ sílé ni. Na gbogbo tí Ọlọ́run ṣètò láyé, ó ṣètò ẹ̀ sínú kádàrá wa.
Inú kádàrá wa.
Na inú kádàrá yẹn lóníkálùkù á ti máa mú ohun tó bá kàn lákòókò tó bá yẹ kó kàn.
Títí ẹ̀.
Ṣùgbọ́n bí ayé bá ti ti ọwọ́ bọ̀ ọ́, ó máa ń jẹ́ kí ayé nira fún ènìyàn láti gbé.
Kábíyèsí Ọlọ́run.
So ìdí nìyẹn tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni, ó máa lọ iléèwé sórí ọ̀tá ń sọ nípa ẹ̀, nígbà tó bá jáde, kò ní rí nǹkan kan mú jáde. Á mú ìwé ẹ̀rí dání, ìwé ẹ̀rí yẹn ò ní wúlò mọ́ nítorí a ti tọwọ́ bọ̀ àlá rẹ̀.
Olúwa o.
So bí ayé ènìyàn bá ti máa rí, bẹ́ẹ̀ ni àlá rẹ̀ yóò ti rí.
Kábíyèsí.
So àlá dàbí atọ́pinpin tó ń sọ bí ayé rẹ̀ ti rí.
Ti rí.
So bí àlá rẹ̀ ò bá dára, ó tọ́jú pé ayé rẹ̀ ò lè nítumọ̀.
Kò lè dára. Ish.
Ohun tí mo wá sọ fún ẹ nìyẹn na o gbọ́dọ̀ mọ bí àlá rẹ ti rí. Na, tó bá jẹ́ pé lójú àlá, ìjà ló ń fi gbogbo àlá rẹ jà. Na, lójú ayé náà, wàá continue nínú àlá yẹn, wàá tún máa jagun lọ ni.
Láti máa jagun. Chai.
No, na, àlá rẹ ló ń sọ nípa ayé rẹ, ìrìn àjò ayé rẹ. Bó bá máa dáa fún ẹ, nínú àlá rẹ ni. Tó bá máa ṣoríire, nínú àlá rẹ ni. Ṣùgbọ́n àlá àti kádàrá, aso wọn pọ̀. Ohun tó Olúwa ní kí wá ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kádàrá àti àlá láyé ti tọwọ́ bọ̀. Nítorí number one, kí ló fà á? Ayé tó wà nú ẹ̀ yìí, ó kún fún ibùgbé ìkà.
Ibùgbé ìkà.
Na ayé anọmọ ni mà. Má dẹ̀ máa lọ ọmọ báyìí, ọlọ́mọ òdẹ̀ nílé ṣe nǹkan kan. Na wọ́n máa fìyà jẹ ọlọ́mọ báyìí, ọlọ́mọ ò ní lè gbà á. Nítorí ayé àfojúsí ni sọ́nà. Na àwọn kan wà, olójú ayé ni wọ́n, wọn ò kì í ṣe nípa ara yìí. Tó bá lọ kútú wenji lọ, wọ́n mọ tó lọ ṣe ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
So àwọn kan dẹ̀ wà, kí ni wọ́n? Na ayé àṣe pàṣípààrọ̀. Àwọn máa gba nǹkan kó lọ́wọ́ ọmọ, wọ́n á gbé nǹkan míì lé lọ́wọ́.
Olúwa o.
Na ẹ wá ní nìsà, ẹ wá nínú mà. Na nígbà tí wọ́n mú nígbà ayé ẹ̀ tó máa yìnbọn mọ́, ó sọ fún gbogbo ènìyàn wípé ó ní ẹ wá o, ó ní òun fẹ́ rí màmá òun. Na ó dẹ̀ sọ, màmá ẹ̀ súnmọ́, ó gé létí jẹ. Na ó wá sọ fún wọn bẹ̀ wípé nígbà tóun lálàá, tóun rí wípé wọ́n fún òun ní ìbọn, wọ́n gba nǹkan lọ́wọ́ òun, òun lọ sọ fún màmá òun. Màmá òun sọ fún òun wípé na òun máa ṣiṣẹ́ ọlọ́pàá ni.
Ah, Olúwa.
Wọ́n dẹ̀ pa kádàrá ìdání.
Chai chai.
Ìbọn tó ń gbélé lọ́wọ́ ni pé a fún ẹ níbọn, lọ máa jalè, lọ máa fọ́lé.
Jalè.
So ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ní títì lẹ́ni, kì í ṣe wípé Ọlọ́run ò létò fún wọn, atọwọ́bọ̀ àlá wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣe kọ̀ǹdọ́tọ̀ náà tó yẹ kó wà ní ibi tó ti ń gbẹ̀bí, ibi tó yẹ kó ti ń ṣe dókítọ̀, ibi tó yẹ kó ti ń ṣe lọ́yà, ṣùgbọ́n a ti tọwọ́ bọ̀ àlá ẹ̀, a ti fún ní nǹkan kan lójú oorun.
Lẹ́yìn. Chai chai.
Náà, wọ́n ti nà lẹ́gba, wọ́n ti ṣe nǹkan kan fún. Náà ìyẹn ni pé ayé àwa rí rádaràda. So ayé àfojúsí ni láyé.
Àfojúsùn ni.
Na ayé yẹn tá à ń sọ nípa èyí, na ayé yẹn jọ akọ ẹlòmíì akọ ní òun kò sá kò lé kò wá sẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́kọ̀ọ́ ìkọ́ ló ṣoríire.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni bàbá wa.
Àti fojú sí wọn látọ̀ wá.
Àfojúsùn wọn wá.
Ìwọ tó bá ń ṣiṣẹ́, tó bá dàbẹ́ pé ò mọ̀ ṣe, gbọ́ mi, a ti tọwọ́ bọ̀ nǹkan kan nínú ayé ẹni. Àlá rẹ la tọwọ́ bọ̀.
Àti tọwọ́ bà láàrẹ.
Nítorí àlá rẹ ló ti wà jẹ́ lọ́jọ́ ọ̀la.
Kábíyèsí Ọlọ́run.
So bí àlá rẹ bá ti ní ìdíwọ́, bí ayé bá ti lè tọ́jú bọ̀, tí wọ́n ti lè tọwọ́ bọ̀, á ṣòro fún ènìyàn láti rí ayé gbé.
Kábíyèsí.
So ohun tó lọ́wọ́ ní kí wá ṣe fún ẹnìyẹn. So tá a bá ń sọ nípa àlá, sọ fún ẹni jẹjọ, mo ní àlá rẹ, tá a bá ń sọ nípa ẹ̀ na, ó ní ènìyàn wá, ọ̀tá wá. Na ọ̀tá kì í wá lásán. Wọ́n ní ètò tiwọn. Kí ohun tí wọ́n wá ṣe náà ni pé wọ́n wá ba ayé ènìyàn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá jìyàn lẹ́rù. Na ọ̀tá ò déédéé wá lásán, wọ́n máa pa kádàrá ènìyàn dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tí ọ̀tá bá ti wà, mo máa ń sọ kíní kan, wọ́n máa ń pè ní enemy camp, ibi tí àwọn ogun wà, tí àwọn ọ̀tá wà. Gbogbo ibi tí ọ̀tá bá wà, ohun rere ò kì í ṣẹlẹ̀ ńbẹ̀.
Kábíyèsí.
Gbogbo ibi tí ọ̀tá bá fojú sí, tí ọ̀tá bá ti jókòó sí, nǹkan ayọ̀ kì í jáde ńbẹ̀.
Ayọ̀ ń jáde ń bẹ̀.
Bí òkùnkùn bá yí ènìyàn ká, kò sí nǹkan. Ẹ gbọ́ Jésù nù wọ́n nígbà tí Jésù tó ń mú Jésù jáde ní Násárẹ́tì, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé na wọ́n béèrè lọ́wọ́ Peter, wọ́n béèrè lọ́wọ́ Peter wípé ṣé ohun rere kan wà lè ti Násárẹ́tì jáde bí?
Ti Násárẹ́tì Jáde wá bí.
Na nítorí pé òkùnkùn ló yí Násárẹ́tì ká, nǹkan ayọ̀ kan kò jáde níbẹ̀.
Kò sí.
So bí ayé, bí òkùnkùn bá ti wọnú àlá ènìyàn, na ọjọ́ ọ̀la ò lè dáa. Ìwọ tó ń gbọ́ mi lákòókò yìí, kí ni àlá tó ní?
Kí ni àlá rẹ̀?
Na o gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àlá ẹ̀. Ìdí ni mo fà ń bí nìyẹn. O gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àlá ẹ̀. Olúwa ní kí n sọ fún ẹ, bó ṣe ń wò mí, ọjọ́ ọ̀la rẹ máa dára.
Àmín Jésù.
Gbogbo ìwọ tó ń wọkọ, Ìwọ tó ń wọ́mọ, ìwọ tó fẹ́ ṣoríire, ìwọ tó ń wáṣẹ́ náà, mo sọ fẹ́ kó bá mi pàdé lẹ́ni pẹ̀lú òróró. Gbọ́ mi, ibi tá a ti tọwọ́ bọ̀ àlá rẹ tó mú ayé le fún ẹ, lórúkọ Jésù Kristi, àánú máa fọwọ́ fún ẹ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ gbogbo bíkíbi tá a ti tọwọ́ bọ̀ àlá, ìwọ náà fẹ́ jẹ́ èèyàn náà. Ẹ ìwọ náà wá sórí olórí kù.
Yes, Lord.
Ìwọ náà wá sáyé kòkò wá máa ṣẹrú.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, mo sọ fún ẹ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní ìràwọ̀ tí Ọlọ́run dá, ṣé Ọlọ́run ò dá fún nǹkan kan ni?
Bẹ́ẹ̀ ni.
Ìràwọ̀ ń ṣiṣẹ́ lákòókò tó ṣe kíni?
Lákòókò tirẹ̀.
Òòrùn náà yọ lákòókò tó yẹ. Na òṣùpá yọ lákòókò tó yẹ. Gbogbo tọ́lọ́run dá, kò sí ní tó useless mẹ́.
Bẹ́ẹ̀ ni, dáradára ni.
Gbogbo ẹ̀ ní Ọlọ́run ṣètò fún. So mo fẹ́ kó mọ̀ bí wọ́n tó ń wò mí nílé, níbi tó ti ń wò mí, Ọlọ́run ní ètò fún ayé rẹ.
Ẹ o. Ọlọ́run ní ètò fún ayé rẹ̀.
Sọ Ọlọ́run ní tó fẹ́ mú ẹ lọ. Ohun tó nídìí àti tojúbọ̀, tó nídìí àti ṣe náà ni pé o gbọ́dọ̀ tú àlá rẹ sílẹ̀. Gbogbo bíkíbi tá a ti tọwọ́ bọ̀ àlá rẹ, o tó bá ní kí wá ń ṣe nìyẹn. Àrùn mi níṣẹ́ mi lákòókò yìí. Iṣẹ́ tá a rọ́ mi nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń rìn náà, a ti tọwọ́ bọ̀ àlá wọn. Na ọ̀pọ̀lọpọ̀ ń rìn, orí wọn ní títì, wọ́n ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń lọ láàárọ̀. Lọ bèrè lọ́wọ́ wọn, gbogbo àwọn tó lọ láàárọ̀, ṣé ogun olórí nǹkan kan mú délé ni? Ẹlòmíì máa jí láago Mo tiẹ̀ ní tí èkó yìí ni mo rí rí atọ́kùn.
Dákàdàbà. Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ máa jí látago 3 lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, wọ́n máa rìn mọ́jú ni. Wọ́n rìn tílẹ̀ máa fi mọ́. Ẹ bèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n rí mú bọ̀.
Kábíyèsí. Iná rí mú bọ̀.
Wọ́n rí nǹkan kan mú bọ̀ náà.
Kábíyèsí Ọlọ́run.
Nítorí àti ó ní ọ̀tá wá. Inú ayé tó wà bẹ́ẹ̀, ayé ọ̀tá ni, ayé ogun ni.
Ayé ọ̀tá ni.
Ayé àfinúbánijà. Ayé àfi ẹ̀mí bánijà.
Kábíyèsí.
Mo sọ fún ẹ ní ìjẹjọ, o ò lè rí kùn wọn. Ẹni tó máa pa ilé ni o ò lè rí kùn ẹ. Ẹni tó máa gba ọmọ lọ́wọ́ ẹ ò lè rí kùn ẹ. Ẹni tó máa gbógun ti ayé ò lè.
Kábíyèsí Ọlọ́run.
Ìyẹn ni pé má dẹ̀ máa rẹ́rìn sí ẹ gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ̀mí láyé fi ń bá yàn ọjà. So ìdí nìyẹn tó yẹ pé àlá rẹ, òun náà ní ẹ̀mí rẹ. So tí a bá ti lè tọwọ́ bọ àlá yẹn, ó túmọ̀ sí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí rẹ nìyẹn.
Àlá rẹ lẹ̀mí rẹ.
Kò wá sí ìrìn àjò tó lè sá nípa tara yìí, kò lè mú nǹkan kan jáde mọ́, torí pé nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí rẹ lọ́wọ́. Ẹlòmíà jáde látàrọ, ẹ tún béèrè lọ́wọ́ pé kí ló máa jẹ tó bá délé, kò ní nǹkan kan jẹ. Náà á tún máa yáwó kiri náà ni.
Bẹ́ẹ̀ ti lọ látago 4.
Ó dẹ̀ ti lọ látago 4, kò dẹ̀ rí nǹkan kan mú.
Chai.
Ayé máa ń fún yẹn ní, ó máa ń fún yàn níṣẹ́ ṣe ni, máa ń fún yàn lókoro. Wọ́n dẹ̀ tún máa wọ́n ó ẹ ẹ ẹ gbọ́ nǹkan tí Yorùbá sọ ni. Yorùbá sọ pé ọ̀tá ò fẹ́ kéènìyàn ó kú, àwọn ará ilé ni ò fẹ́ kéènìyàn ó kú.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kó ṣoríire.
Wọn ò fẹ́ ká là.
Kí ni wọ́n fẹ́ kó ṣe? Kó ṣáà máa jìyà kiri. So ó ní ọ̀tá wá.
Olúwa o.
Ohun tó wá ṣe nìyẹn. So ìwọ tí ayé rẹ ò bá lọ, mo fẹ́ kó bá mi pàdé lórí ìpàdé yìí. Ìwọ tó bá náà, ṣé Ọlọ́run sọ pé kó o wá ọkọ kó má rọ́kọ ni? Ó wà tìgbà tó ti wá, obìnrin kan wá sọ́dọ̀ mi now, ó ti lọ bá bí 15 years now. Now ọ̀gá iléeṣẹ́ ni, ó ti wọ 45 years. Bó ṣe fine tó, bó ṣe lẹ́wà tó, ó ní òwò rẹ ni tó pé òun rí.
Kábíyèsí Ọlọ́run.
Now ó dẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ ó ní sà, ó ní òwò rẹ ni tó pé òun rí, ó ní kò tiẹ̀ yé òun, ó ní orí tó mú wáyé ò tiẹ̀ yé òun. Ó lẹ́nìkan ló ní kó wá bá mi lórí òkè. Now ó dẹ̀ wá bá mi lórí òkè, mo gbàdúrà fún. Now mo rí pé orí tó wà lórí ẹ̀, ayé nìyẹn, wọ́n ti tọwọ́ bọ̀ alẹ́. Mo rí pé orí wà orí kìnnú ló wà lórí ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo àwọn ọkùnrin tó ń rí òun rí rẹ̀ pé òun fine, ṣùgbọ́n àwọn ọkùnrin tó ń rí wọ́n ní pé ó burẹ́wà ni.
Kábíyèsí.
So ìwọ tó ń ṣakọ tó ń rí pé ó dáa, ó ṣe kíní kan, ìkọ́kọ́ ti ṣẹlẹ̀ ní ò jẹ́ kó rọ́kọ̀. Ìkọ́kọ́ ti ṣẹlẹ̀ ní ò jẹ́ kó rógolo.
Kábíyèsí Ọlọ́run.
So kí ló dẹ̀ ṣẹlẹ̀? Gbogbo tó lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí rẹ lọ́hùn. Ẹ̀mí láyé ń target, kì í ṣe nípa tara ẹ̀.
Ẹ̀mí ni.
Ẹ̀mí ni ọ̀tá ń target, kì í ṣe nípa tara ẹ̀. So tó bá ń sọ nípa àlá, àlá túmọ̀ sí ìwọ gangan fúnra rẹ, ohun tó fẹ́ jẹ́ láyé.
Ohun tó fẹ́ jẹ́.
So bí ayé bá ti wá tọwọ́ bọ̀, kò wá sí ní àjò téèyàn lè rìn.
Kò sí.
Ohun tó lè wá ní kí wá sọ fún ẹ nìyẹn.
Ọmọ ṣe ṣáá ni.
A kàn máa rìn kiri ni. A máa rìn kiri. Àwọn kan wà, á máa jẹ oúnjẹ káànú. A máa jẹ oúnjẹ káànú.
Olúwa.
Ọ̀pọ̀lọpọ̀ wà, á tún máa bẹ̀bẹ̀, á máa bẹ̀bẹ̀.
Gbóúnjẹ káànú lẹ́nu mi.
Now, Bí oh my God, bí ayé bí wọ́n lálẹ́ ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sí, á tún fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, á fi gbàwọ̀ sí mọ́ra wípé torí pé kò ń bá lè jẹun. Kò ní ìrètí kankan.
Kábíyèsí.
Nítorí ayé ti tọwọ́ bọ ayé ẹ̀. Báyìí bá dẹ̀ máa múyàn na, ohun tí wọ́n kọ́kọ́ ṣe náà ni pé wọ́n á tọwọ́ bọ àlá rẹ̀. So, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ló wà, irú àlá wo ló ńlá? Mo sọ fún wa ní ìjẹjọ́.
Yes, sir.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ wà, a máa fún ọmọ lọ́mú lójú oorun, inú ẹ̀ máa máa dùn, a rò pé Ọlọ́run sọ pé òun á bímọ. Irọ́ ni ó. Gbogbo àǹfààní ayé ẹ̀ ni wọ́n mú dànù lójú ran yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀mí òkùnkùn ló mú lára ẹ̀. Torí pé tó bá ti ń fà á odidi ọmọ mo gbàdúrà fún ọmọbìnrin kan nígbà kan ti pẹ́ díẹ̀. Ó ní daddy, ó ní tó ó ní máa rọ ọmọbìnrin kan, ọmọkùnrin kan, ó ní akàn wá sẹ́gbẹ́ òun, ó ní àjòkó, ó ní a máa fara nù lára, a máa fara nù lára, a máa fara nù lára, ó dẹ̀ ń wọ́ ọmọ.
Now, ó ní, "Daddy," ó ní ọmọ tó ń fẹ́ bí nìyẹn. Nígbà tá a pray lárí pé ẹ̀mí burúkú ni. Gbogbo bọ́n ṣe ń farahàn lára yẹn, gbogbo àǹfààní tó yẹ kó fi ṣoríire láyé, tó yẹ kó fi dọlọ́mọ, gbogbo ẹ̀ ni wọ́n ti gbàdànù lójú oorun.
Ee, Olúwa o.
So àlá ẹlòmíà jí làárọ̀, gbogbo ara ẹ̀ ó máa le. Ẹ bèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀ sí? Ó ti jà kílẹ̀ tó mọ́. Battlefield ni wọ́n lu ẹlòmíì, gbogbo ẹnu ẹ̀ máa wú.
Ànàbá mi.
Adẹ̀dẹ̀ akọ̀sọ́ pé ara òun le, ara òun ò le, a máa nà báyìí. Kí ló ṣe? Na ó ti jà. Ẹ ṣe èèyàn ṣe ń jà lójú oorun. Ìkan sọ fún mi níjẹta ní church, ó ní, "Daddy," ó ní o, ó nígbà ó ní màmá kan wá bá òun lójú oorun, ó sọ fún òun pé ṣé òun fẹ́ ṣoríire náà ni àwọn wá bẹ̀rẹ̀ ìjà. Ó ní tìta kòkò yìí, ó ní, "Daddy," ó ní gbogbo ara òun ó kàn weak pa ni.
Ee.
Mo wá mo pray fún na kí ló mú tára ẹ̀ weak? Ṣé ìjà ojú ayé ló jà ni, atọ́kùn?
Rárá sà.
Ayé ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nípa àlá.
Nípa àlá.
So tá bá ń sọ nípa ogun tó ń jàyàn jù láyé, 100% díẹ̀, 99% ní àlá jẹ́.
Kábíyèsí Ọlọ́run.
99%, torí kò sí ẹnìkan tó jẹ́ pé ó wà láyé tí Ọlọ́run ò ṣètò, tí ò ṣètò nǹkan kan fún nínú ìran Ọlọ́run, nínú ẹ̀mí ẹ̀. Mo ní gbogbo tá à ń wá kiri, Ọlọ́run ti kó sínú, ó ti kó sínú kádàrá wa. À níjà òkè sọlọ ní ká wá yóò lè sí láyé ni? Sọlọ ní kéèyàn wá sáyé kó má ṣoríire ni? Sọlọ ní kéèyàn wá sáyé kéèyàn máa tọrọ jẹ ni? Ọlọ́run o, gbogbo tọ́lọ́run dá dáradára ló pé.
Dáradára ni sà.
Ṣùgbọ́n bí ènìyàn bá ti lé tí ò bá mójú tí àlá tó ńlá.
Mójútó àlá rẹ.
So àlá rẹ ni mo wá bẹ́ẹ̀ sọ́npa ẹ̀. Báwo ni àlá rẹ ti rí kó o tó lè bọ́ kúrò ní ogun? Ẹlòmíà ni mo gbàdúrà, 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 mi ò rí ìtúsílẹ̀. Náà kí ló dé? O ò lè rí ìtúsílẹ̀ nítorí pé àlá a ti di àlá rẹ.
Ee.
Ẹlòmíà kó n ṣọ́ọ̀ṣì, Psalm 98 lẹ́lo, Psalm 35 lẹ́lòmíì fi rọrí, ó fi rọrí sùn ni. Ẹ bèrè lọ́wọ́ ìgbà tó bá máa jí, má tún rọ lóúnjẹ mọ́ lójú ikùn àwa lè bo kílẹ̀ tó mọ́.
Ee, Olúwa o.
A máa ní a ní bàbá, daddy, mo rí kan lọ́jọ́ kan, ó nígbà tó máa gbé wá fún un, ó ní ilá tó dáa.
Ee. Ó lóríṣiríṣi.
Nítorí àwọn yà mí lẹ́nu pé àwọn wo ló ń sóúnjẹ yìí?
Káìkáì.
Àwọn tó ń sóúnjẹ, tó ń gbóúnjẹ wá, wọ́n pè wọ́n ní àwọn irinṣẹ́ òkùnkùn, àwọn oníṣẹ́ òkùnkùn.
Àwọn oníṣẹ́ òkùnkùn.
Iṣẹ́ tiwọn òun náà ni pé kán sóúnjẹ, department ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà.
Ee, Olúwa o.
Wọ́n á dẹ̀ díṣe oúnjẹ, oúnjẹ wọn ò dẹ̀ ń pẹ́. Wọ́n á dẹ̀ gbé sórí tébù, wọ́n á ní kó jókòó kó máa jẹ. Ìwọ náà jókòó, wọ́n á dẹ̀ máa kó sẹ́nu.
Ìṣẹ́jú kan ni. Ṣe báyìí Oúnjẹ ti délẹ̀.
O mọ̀ pé mo sọ kíní kan fún wọn, mo sọ fẹ́ni kan, ó lóun bára òun nínú, òun máa ní pé òun máa ń bára òun nínú ìdọ̀tí. Tó bá ti sùn báyìí, inú àwọn ìdọ̀tí oríta, ìdọ̀tí ló ti máa ń bára òun. Mo ní wá, mo ní o gbàdúrà dáadáa o. Mo ní ọmọ kan tọ́lọ́run sọ fún ẹ ń bẹ̀ yẹn ni na ọ̀tá ti gbìn kankan. Mo ní kò sí sórí nínú ẹ̀mí rẹ lọ́hùn, nínú ẹ̀mí rẹ lọ́hùn, ohun tí wọ́n ń sọ fún ẹ náà ni wípé na kó máa di òórùn sí gbogbo ibi tó bá ń dé kí, nítorí pé na wọ́n ti mú ẹ nínú ẹ̀mí already. Wàá kọ́ máa rùn ṣáá ni.
Ee.
Olóore asúnmọ́ ẹ, wọn ò lè ràn ẹ́ lọ́wọ́.
Bàbá o.
Nítorí pé ibi tó ti ń bára ẹ, inú ìdọ̀tí ni.
Inú ẹ rẹ̀ ni.
So now, ẹ wá sọ fún mi, tá a bá ń sọ nípa ayé, kí là ń sọ nípa ẹ? Àlá rẹ ni ayé rẹ náà.
Àlá rẹ láyé rẹ.
Ìwọ tó ń wò mí, tó bá tú àlá rẹ sílẹ̀ náà, gbogbo ohun tó ń lé yẹn á kàn dàbẹ́ ní pé èèyàn ń ṣe lásán ni.
Ee, Olúwa má jẹ́ ń ṣe lásán.
Lọ́wọ́ gbogbo àwọn tó ṣàṣeyọrí láyé lénìí, lọ́wọ́ àlá wọn náà, ó nítumọ̀ ni. Gbogbo o lè rẹ́nìkan tó ń fún lóúnjẹ ojú oorun jẹ àbí tẹ́gùn lé kó wá ní breakthrough. Ibo ló ti fẹ́ ní?
Bo ló ti fẹ́ rí?
Eégún lé ẹ lójú oorun, òun ò fẹ́ ní àlàjá. Ibo ló ti fẹ́ ṣe é? Torí pé eégún tó ń lé ẹyin, ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹni, wọ́n ti gbìn nǹkan kan sí ẹ.
Ìlà ìlò ni.
Wàhálà àti ìdààmú ni wọ́n gbìn sínú ayé ẹ.
Yes, sir.
Kó má ní sinmi.
Bẹ́ẹ̀ ni sà.
So ìwọ tí à ń fà láàyò lẹ́nu, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, àánú máa fọwọ́ fún ẹ.
Àmín Jésù.
So ohun tó Olúwa ní kí n sọ fún ẹ nìyẹn. Ayé tó wà ń bẹ̀ yìí, gbà bí mo ṣe ń sọ, wàá débi tó ń lọ, wàá dẹ̀ ṣoríire. Gbogbo ìwọ tó ń wò mí yẹn, wàá lọ́kọ tó fẹ́ nìyẹn, wàá dẹ̀ bí ọmọ tó fẹ́ bí.
Àmín Jésù. Àmín Jésù.
So bá mi òróró tó wà lọ́wọ́ ẹ yẹn àti fọ́tò yẹn, òun ni màá pray fún ẹ nígbà tákòókò bá tó.
Àkókò tí ń tó náà, bàbá wa.
So màá gbàdúrà fún ẹ, màá dẹ̀ fi ṣiṣẹ́ fún ẹ láàrin ọ̀sẹ̀ 3 péré.
Ee.
Wá wo ohun tó máa ṣẹlẹ̀ láyé rẹ.
Ee, ọ̀sẹ̀ 3 má mi sí ẹ.
Ọ̀sẹ̀ 3 ni màá fi gbàdúrà fún ẹ lórí fọ́tò yẹn àtòrò tó wà lọ́wọ́ ẹ. Gbogbo ohun tó bá bàjẹ́ ló ní àtúnṣe.
Tó Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá létí tó pa tó tájọ́ ń papọ̀, tájọ́ ń pàdé lórí ìpàdé yìí. Mo dẹ̀ gbàdúrà, ayé rẹ ò ní wà bákan náà.
Àmín Jésù.
Mo ní iṣẹ́ rẹ ò ní wà bákan náà.
Àmín Jésù.
Gbogbo ibikíbi tí àlá rẹ ti fara gbọ̀fà, ìlú àtàǹkà, lórúkọ Jésù, àánú máa fọwọ́ fún ẹ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ọfà tó bá àlá rẹ, ó yá kó jáde.
Àmín Jésù.
Ọfà márìnjìnà, ó máa santari àbá. Pariwo jáde ibi tó wà sọ Ọfà márìnjìnà tó ń bẹ lára mi, tó wọnú àlá mi, bá iná jáde léni.
Màlídà yìí sanda. Ọfà márìn jìnnà tó ń bẹ lára mi, tó wọnú àlá mi, Bá iná jáde lẹ́nu.
Ìwọ ọfà márìnjìnà tí ayé ta sínú ayé mi, mo fi iná lé jáde léni.
Ìwọ ọfà márìn jìnnà táyé ta sínú ayé mi, Mo fi iná lé jáde lẹ́nu.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Mo gbàdúrà, ọfà márìnjìnà tí ayé ta sí ọ lára, ọfà má láṣeyọrí tí ayé gbé sí ẹ lára, lórúkọ Jésù, ó yá kó bá iná jáde.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo fẹ́ kó bá mi gbé òróró yẹn níbi tó bá wà.
Ẹ̀hẹ̀n. Ó yẹ gbé gbé gbé.
Bá mi ṣí òróró yẹn sílẹ̀.
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
Gbọ́, a sọ̀rọ̀ ṣẹ́ni mi.
Bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ dànù.
Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Litu anda kansa, Bíbélì sọ pé ẹni tó bá ní kó lọ sí ìgbèkùn, ìgbèkùn ló máa lọ ṣáájú ẹ̀.
Làbàdáyídà kásá.
Náà mo wá sọ tẹ́lẹ̀, gbogbo agbára tó sọ ìṣẹ̀dá rẹ sí ìgbèkùn, lùtù àtà tó sọ àlá rẹ sí ìgbèkùn, mo lo òróró ìlénìí lórúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀ nínú ayé rẹ kó jáwọ́.
Lórúkọ Jésù. Yes, Lord. Àmín Jésù.
Mo rọ òróró ìníṣẹ́ lùtù àǹdàkà múlù àtà sàǹtàrìàbà, lórúkọ Jésù, ó yá kó gba agbára bẹ́ẹ̀.
Màlídà ìdá. Kékèké bó sí. Àmín Jésù.
Gbogbo ìwọ tó rí àmì ṣe lètú àgà, ìwọ ṣàgbó òróró rẹ dání bẹ́ẹ̀. Àṣẹ ń débẹ̀ nìyẹn, ọ̀rọ̀ wọnú ẹ̀ nìyẹn.
Ó ń débẹ̀ o.
Mo wí lórúkọ Jésù, gbogbo bíkíbi tá a ti dì ọ́, gbogbo tá a ti fàṣẹ dì ọ́, tá a ti fọ̀rọ̀ dì ọ́, tá a ti fohùn dì ọ́, tá a ti fi májẹ̀mú dì ọ́, gbogbo nǹkan tá a kójọpọ̀ tá a fi de ìṣẹ̀dá rẹ, mo sọ tẹ́lẹ̀, màlúù àtàntà, lórúkọ Jésù, ó yá kó gba ìtúsílẹ̀.
Yes, Lord. Àmín Jésù.
Akọ ìpè ẹgbẹ́ ìsókè yẹn nọ̀nà kágbèsè ìpẹ́ kọ́ba kókó wọnú òróró ìwá. Ta ni ọba agolúwa tó lé ní ogun náà ní ọba ago?
Tó lágbára ni.
Mo lo òróró, èmi òróró ẹníṣẹ́ lásán o. Mo rún ẹ láti tú àwọn ènìyàn sílẹ̀. Gbogbo ibikíbi tí òróró ìbá ti kàn, ọwọ́ ìdí òkùnkùn lára ẹ kó parẹ́ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Àṣẹ ọ̀run Mú òróró yẹn, kó ra fi ọwọ́ ẹ sí, kó wá gbé lórí fọ́tò ẹ.
Àmín.
Wàá wá sọ tẹ́lẹ̀ sí, wàá sọ tẹ́lẹ̀ sí, wàá gbàdúrà, wàá sọ tẹ̀lé mi báyìí: gbogbo èdè tó wà lára ìránṣẹ́ tí mo gbọ́wọ́lé yìí, ó yá kó túkò lára ẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Làtúwàdà santariaba, ìwọ ṣàgbọ́wọ́ ẹ ní fọ́tò yẹn bẹ́ẹ̀. Ìwọ ló wà bẹ́ẹ̀, ìwọ ló wà bẹ́ẹ̀, ìwọ ló wà bẹ́ẹ̀. Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́, a ní amú àjàgà náà kú o nípa ìfòmóróyàn.
Bẹ́ẹ̀ ni.
Mo wí lórúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ tí ó ń gbọ́ mi lákòókò yìí, mo ní ìdè tó ń bẹ lára rẹ, ọ̀rọ̀ tá a fi dì ọ́, àṣẹ tá a fi dì ọ́, ohun tá a fi dì ọ́, Ó yá kó tú lára rẹ bẹ́ẹ̀.
Ọ̀rá púpọ̀. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Orúkọ Lórúkọ Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi, mo tú ẹ sílẹ̀ ní o.
Àmín.
Ayé rẹ kó gba ìtúsílẹ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ ọ̀run kò yí padà.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìwọ tó ń gbọ́ mi, mo fẹ́ fún ẹ ní assignment kan ṣe pẹ̀lú òróró tó gbé dání yẹn. Bí wòlíì wà bí ò sí, mo fẹ́ kó wo. Sọ mọ̀ pé wòlíì pọ̀, ṣùgbọ́n mo fẹ́ kó lọ lo iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òróró tó wà lọ́wọ́ yẹn, tó bá ti ń jí láàárọ̀, kó tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀, ìwọ kọjú sí fọ́tò yẹn, kó àná ìtẹ́, kó wá sọ tẹ́lẹ̀ sí pé ẹni tó ń bẹ nínú fọ́tò yìí, jáde kó nínú ìgbèkùn, gbogbo ìgbèkùn tó de kádàrá mi.
Lórúkọ Jésù.
Ẹni tí mo wo, ìwà máa tọ́ka sí ẹni tó wà ní fọ́tò yẹn. Ìwọ náà ló wà bẹ́ẹ̀.
Mákàdá yàdà.
Ẹni tó wà ní fọ́tò, ìgbèkùn tó dé, ó yá kó já lára ẹ̀. Wà á dé àná ìtẹ̀, wà á ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ kìíní, wà á ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ kejì, wà á ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ kẹta, kó tó di ẹ̀sẹ̀ tó ń bọ̀, mo mọ̀ pé wà ní testimony.
Àmín.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ó ti bàjẹ́ lára ẹ, ọ̀run àtúnṣe.
Àmín.
Wà á dẹ̀ rí ọ̀nà lọ. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín. Àmín.
Àṣẹ́gun Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ kò ṣe ìránṣẹ́.
Ẹ ṣé, atọ́kùn.
Olúwa máa ṣàgbára yín dọ̀tún. Gbogbo bí tí ẹ ti ń rí agbára tí ẹ fi ń bi omi rin, ẹ̀mí mọ́ máa fi agbára kún agbára fún yín.
Àmín.
Ó máa fi okun kún okun fún yín lórúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, ẹ jẹ́ kí èmi tiẹ̀ sọ báyìí ná wípé lọ́sẹ̀ tó ń bọ̀, kí ni a tún máa fi gbàdúrà? Ṣé òróró yìí àti fọ́tò yìí náà ṣì tún ni?
Òun náà ni wọ́n máa mú dání. A fẹ́ lò fún ọ̀sẹ̀ 3 péré ló wá fi bẹ̀rẹ̀ pàdé pẹ̀lú òróró yẹn.
Fún ọ̀sẹ̀ mẹ́ta, fún ọ̀sẹ̀ 3.
A fẹ́ wo tó máa ṣẹlẹ̀. A fẹ́ wo tó máa ṣẹlẹ̀, torí pé Yorùbá ní tí kinní kan bá dáni lójú, èèyàn máa fi ń gbárí ni. Tí Jésù ẹ bá gbani lójú, sórí tá a fi mọ wòlíì, ohun tá a fi mọ wòlíì ni asọ̀rọ̀ṣẹ́ ni wòlíì.
A fi ọwọ́ gbáyà ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá ní wòlíì ni ẹ tọrọ, tó bá sọ̀rọ̀ tọrọ ò bá rí bẹ́ẹ̀, you are not a prophet. Mo máa sọ fáwọn èèyàn, Asọ̀rọ̀ṣẹ́ ni wòlíì.
Yes, sir.
Wòlíì gbọ́dọ̀ sọ̀rọ̀ kó ṣe kí ni?
Kó ṣẹ, kó rí bẹ́ẹ̀.
rí Nítorí asọ̀rọ̀ṣẹ́ ni Ọlọ́run. So ẹ lọ ṣe kó wá wo tó máa ṣẹlẹ̀ sí ẹ lórúkọ, ó dẹ̀ máa dára fún ẹ. Ayọ̀ ni.
Á dára fún ẹ, á dára fún mi. Gbogbo wa tá a tún ti jẹ́ alábàápín ètò tèní, mo mà tún kí wa kú oríire o. Àkókò ẹ̀rí àtòkè wá. Èmi mọ̀ yí pé ẹ máa ní ẹ̀rí, ẹ̀rí yín máa kún, ẹ̀rí tèmi pàápàá máa kún.
Ó di dandan.
Mo máa ń sọ fún wa pátápátá, ẹ má jẹ́ ká jẹ́ alánìkànjọpọ́n. Ẹ máa polongo ètò yìí kákàkiri, ẹ fọn rere ẹ̀ kákàkiri. Ìwọ lè record ẹ̀ gan kó o fi sórí Facebook ẹ, fi sórí Instagram ẹ, kó o wá wo bí ìyanu bó ṣe máa máa ṣẹlẹ̀ nínú ayé tiẹ̀ gangan. Tẹ́yìn bá wá ti ń rí ẹ̀rí, ẹ má bò mọ́ra, ẹ máa pe bàbá wa sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n máa sọ fún wa ń sìn. Ẹ máa pè wọ́n, kẹ́ ẹ máa fún wọn ní testimony, kẹ́ ẹ dẹ̀ máa tún ṣe kí ni, kẹ́ ẹ máa support ètò yìí, nítorí pé mo mọ̀ wípé ẹ ní fẹ́ kó kú. Bàbá wa, ẹ bá mi tún pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bíi tí àwọn ará ilé àti ti bá yín pàdé.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ò lè fáwọn tó ti mọ̀ ẹ, kò lè. O 70 49 53 16 93.
Ẹ tún bá ń pè. 070 49 53 16 93. Ẹ o, pàápàá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa gan, ó ti ń lọ lójú móhùnmáwòrán yín látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. A kàn tún fẹ́ kọ́ tún fi ẹnu tiwọn gan kọ́ tún fi pè é fún yín ní kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn ni wọ́n máa gbé e, àwọn ni wọ́n ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn tó ń lọ lójú móhùnmáwòrán yín. Ẹ pè wọ́n fún ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè wọ́n fún ìtọ́ni Ọlọ́run. Mo sì mọ̀ pé Ọlọ́run ń dúró dè yín pàápàá. Bàbá wa, kó tó di pé ẹ máa lọ, ṣé ẹ fẹ́ bá wa sọ àwọn àsìkò ìgbà tí àwọn aráalé tí wọ́n lè bá yín pàdé, bóyá ní ẹ̀yìn kan àwọn kan fún counseling ni o, fún ìjọsìn ni o?
Ọjọ́ Wednesday, gbogbo àwọn tó wà ní Bágà mọ́ àyíká agbègbè Ìkẹjà, wọ́n bá mi pàdé nílùú Àkútè.
Nílùú Àkútè.
Ní Pipeline, ní Denro Street, nílùú Àkútè. Ṣùgbọ́n àwọn tó wà ní èmi ní side Ọmọwé,
Ìbàfò, gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́, wọ́n bá mi pàdé ní Mòwe. Wọ́n bá mi pàdé bẹ́ẹ̀ ní Bàfò, wọ́n bá mi pàdé ní Bàfò náà, wọ́n bá mi pàdé bẹ́ẹ̀.
Ní Bàfò.
Gbogbo àwọn tó wà lágbègbè bẹ́ẹ̀, wọ́n bá mi. Àwọn tó dẹ̀ ní Abẹ́òkúta lọ́hùn náà, ní ìpàdé kan tá à ń ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ Monday. So ní Aké, Òkè Aké, Òkè Aké ní ọjọ́ Monday.
Gbogbo Monday.
Gbogbo Monday. So wọ́n bá mi pàdé ńbẹ̀. So ìwọ tó ṣáà tó bá bọ̀, pè mí sórí aago, so wọ́n dàrẹ́ tiẹ̀ bí wàá ṣe débẹ̀.
Ẹ pé bàbá wa gbogbo yín tí àwọn ibi tí bàbá wa ti júwe tó bá ti rú yín lójú, ẹ pè wọ́n sórí aago, wọ́n á gbé, wọ́n á sì júwe ọ̀nà fún yín.
Lórúkọ máa dára fún ẹ.
Bàbá wa, ó yá, ọ̀rọ̀ tó kù, àṣẹ ìmúláradá ẹyọ kan tó kù, ẹ bá mi jù sáwọn aráalé ká máa fìyẹn náà dágbére.
Ìwọ tó ń gbọ́ mi, ó jẹ́ mọ̀ pé ojú ò ní tì ọ́.
Àmín Jésù.
Ó di dandan, ojú ò ní tì ọ́.
Àmín.
Gbogbo ẹni tó wà ń kọ̀rọ̀ tó ń retí ìtìjú rẹ wípé ó máa tó tẹ́ ẹ, gbogbo làràkọ́ á tó délẹ̀. Mo gbàdúrà, Olúwa ní kí n sọ fún ẹ, owó Olúwa ní fún ẹ fún èyí. Bí ọ̀run ti wà púpọ̀ wà lọ́wọ́ ẹ̀, lórúkọ Jésù, ò ní gbèrè ìtìjú.
Àmín Jésù.
Lórí ọmọ tó wà ń lu èyìnbó yẹn, lórí ọkọ rẹ yẹn, lórí aya rẹ yẹn, lórí iṣẹ́ yẹn, lórí ilé yẹn, lórí ìdáwọ́lé rẹ yẹn, Olúwa ní sọ fún ẹ, òun kan tó Olúwa ní sọ náà nìyẹn, ò ní gba èrè ìtìjú.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Lórí ogun tó ń là kọjá iṣẹ́, wọ́n ti wòó pé a ò lè lọ́kọ mọ́ láyé, wọ́n ti wòó pé ó ti tán fún ẹ. Olúwa ní sọ fún ẹ lórúkọ Jésù, ò ní gba èrè ìtìjú.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àṣẹ ọ̀rúngun kò yí padà.
Àmín. Àmín.
Àtẹ̀mí àtiwọ́, nígbà tí ìpè bá dún, àjọba Ọlọ́run rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ tún kúrò rẹ̀ bí mo ti sọ fún wa, gbogbo ìbùkún tẹ̀sí ti rí gbà lẹ́ni ájàjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run Ọba. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Ká tún fi rí àtayọ̀ ká fi pàdé lórí ètò yìí, àkókò ẹ̀rí láti òkè wá pẹ̀lú bàbá wa Olúwayẹmí, wòlíì, wòlíì Ọlọ́run tòótọ́, Olúwayẹmí, bàbá Èṣùpòfo náà ni. Ká pàdé pẹ̀lú ayọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.